Ẹ̀yin kóńkó, ẹ̀yin àdàbà, ẹ kú ìrọ̀lẹ́ lọ́ọ̀dẹ̀ yìí o.
Mo pé lọ́lá ọlá mi pé máa rìn máa.
Bẹ́ẹ̀ ni, ọ̀tún ètò Obìnrin Ni Mí náà ló tún gorí afẹ́fẹ́ láti iléeṣẹ́ rédíò Unilag 103.1 FM. Níbẹ̀ la fi kalẹ̀ sí ta ti ń dábí ẹ̀dùn tá à ń rọ̀ bí òwe. Adéwùmí Àdùnní ni wọ́n sọ mí lé bàbá tó bí mi lọ́mọ. Èmi làbó olúfẹ́ akéjì ọmọ àbó ojú mi ẹ̀ṣọ́ ojúrábẹ́ ó lé gẹ́gẹ́ àṣẹ 16 lolúfẹ́ kan ẹ̀sán ọ̀nù èjì òde ààrẹ kúmọ̀dé ọmọ Oòduà.
Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi àjíkẹ́.
Lónìí, mo ní kí ni àfojúsùn rẹ nílé ayé gẹ́gẹ́ bí obìnrin? Kí ni kí wọ́n fi máa rántí rẹ gẹ́gẹ́ bí obìnrin? Òun ni a fi wo àwọn obìnrin 18 lónìí tó ti gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga. Àwọn abóni yìí, wọ́n ti ṣe ohun tẹ́nìkan ò ṣe rí lórílẹ̀-èdè Nàìjíríà, òun la fi rántí wọn lónìí. Àti nílẹ̀ adúláwọ̀ ní Áfíríkà, wọ́n ti ṣe ohun tẹ́nìkan ò ṣe.
Náà lolùtọ́jú àdùn.
Obìnrin àkọ́kọ́ ni Fúnmiláyọ̀ Ransome Kuti. Obìnrin kejì, Elizabeth Abímbọ́lá Awólíyì. Bẹ́ẹ̀ náà ni aboni Kòfórọlá Adémọ́lá.
Máa rìn.
Margaret Ekpo, Ladi Dose Kwali, a ò lè gbàgbé wọn lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lolùrọ̀.
Adétóhùn Ògúnṣẹ̀yẹ. Obìnrin keje ni Florence Nwapa. Obìnrin kẹjọ ni Grace Alele Williams. Obìnrin kẹsàn-án, Sophie Bọ́sẹ̀dé Olúwọlé. Abóní kẹwàá ni Virginia Etiaba. Abóní kọkànlá ni Sarah Jibril.
Mi gangan lèmi o.
Ìkejìlá ni General Adérónkẹ́ Kalẹ̀.
Ìṣẹ̀dá mi.
Abóní kẹtàlá ni Mosúnmọ́lá Abudu.
Mo ní ẹwà àtọ̀run mọ̀rí mọ̀rí mọ̀.
Abóní kẹrìnlá ni Fọlákẹ́ Ṣọ́láńkẹ́.
Ráyé bí
Ìkẹẹ̀ẹ́dógún ni Captain Chinyere Onyenachaya.
Owó ò lè rà mí o.
Bẹ́ẹ̀ náà ni abóní kẹrìndínlógún ni Sandra Akuebo Ekpero.
Ẹ má sọ pé tèmi báwo. Ẹ báwo ìkẹ́ ló.
Agbani Darego. A ò lè gbàgbé irú àwọn obìnrin báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkejìdínlógún ni Ire Adẹ́rìnlókun, a ò lè gbàgbé ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ jẹ́ Adélé.
Dá mi, mo pé lọ́lá, mo pé lọ́lá. Máa rìn, máa ṣòye. Máa tún ṣapá.
Bẹ́ẹ̀ ni àwọn obìnrin tí wọ́n ti gbé ohun rere ṣe ní orílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà, a ò lè gbàgbé wọn. Ara wọn ni Olúfúnmiláyọ̀ Ransome Kuti, obìnrin àkọ́kọ́ tó wakọ̀ àti alùpùpù ní orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ni aṣojú obìnrin àkọ́kọ́ ní àpérò obìnrin àgbáyé ní USSR lọ́dún 1963. Wọ́n jẹ́ onídùúró, wọ́n jẹ́ agbẹnusọ àti ajìjàgbara fún ẹ̀tọ́ àwọn obìnrin láwùjọ nígbà ayé wọn. A ò lè gbàgbé wọn láéláé. Àwọn ní ìyá gbajúgbajà olórin nì Fẹlá Aníkúlápó Kútì. Òun la fi ń béèrè lọ́wọ́ wa pé ipa wo ló fẹ́ kó láwùjọ gẹ́gẹ́ bí.
Láì ṣe mi.
Ẹ jẹ́ wo olóyè Dr. Elizabeth Abímbọ́lá Awólíyì. Àwọn ní obìnrin àkọ́kọ́ olóògùn òyìnbó. Bẹ́ẹ̀ ni, àwọn ní dókítà òyìnbó àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ní obìnrin àkọ́kọ́ ní ìwọ̀ oòrùn Áfíríkà tó gba License of Royal Surgeon ní Dublin. Àwọn lobìnrin àkọ́kọ́. Ìyẹn ni pé kí ni ohun tó o fẹ́ gbélé ayé rẹ ṣe gẹ́gẹ́ bí obìnrin? Kí ló ń tó ń fẹ́ fi ilé ayé ẹ̀ ṣe gẹ́gẹ́ bí obìnrin tá ó fi máa rántí rẹ títí láé? Olóyè Kòfowórọlá Àìná Adémọ́lá, tí gbogbo ayé mọ̀ sí Lady Adémọ́lá, MBE, MRR, OFR. Wọ́n jẹ́ olùkọ́, wọ́n jẹ́ òǹkọ̀wé, wọ́n sì tún jẹ́ onídùúró fún àwọn obìnrin orílẹ̀-èdè yìí. Nígbà ayé wọn, wọ́n jẹ́ ààrẹ ẹgbẹ́ obìnrin àwùjọ ní ọdún 1958 sí 1964. Bẹ́ẹ̀ ni, àwọn ni obìnrin adúláwọ̀ àkọ́kọ́ tó kẹ́kọ̀ọ́ tó gboyè ní Oxford University. Bẹ́ẹ̀ ni, àwọn lobìnrin àkọ́kọ́. Ìyẹn la fi ní a fi ń bèrè pé ibo ló bá ẹ̀kọ́ rẹ dé gẹ́gẹ́ bí obìnrin, yóò ohun tí ìwọ ó ṣe fún orílẹ̀-èdè rẹ lónìí. Bó ló bá ẹ̀kọ́ rẹ dé gẹ́gẹ́ bí ọ̀dọ́bìnrin? Kí ló ṣe tí a fi máa rántí rẹ gẹ́gẹ́ bí ọ̀dọ́bìnrin? Ronú ara rẹ wò lónìí.
Kí o mọ ohun tó fi lé ayé rẹ ṣe. Ẹ jẹ́ á wo Margaret Ekpo. Wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ àwọn obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kópa ribiribi nínú òṣèlú nílẹ̀ Ìgbò, pàápàá ní Abá ní orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀yìn lẹ́yìn tá a gbòmìnira láàárín ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960 sí ọjọ́ 15 oṣù kínní ọdún 1966. Obìnrin yìí kópa púpọ̀ púpọ̀. Wọ́n ran àwọn obìnrin ẹgbẹ́ wọn lọ́wọ́ nínú òṣèlú. Wọ́n kópa ribiribi nígbà náà. Ìrànlọ́wọ́ wo ló fẹ́ ṣe fáwọn obìnrin ẹgbẹ́ rẹ láwùjọ? Ṣe ìpinnu rẹ lónìí gẹ́gẹ́ bí obìnrin.
Áńgẹ́lì orí ilẹ̀ ló fi mí ṣe, mo dúpẹ́.
Ladi Dose Kwali, ìyẹn Ladi Kwali. Wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórí owó orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, lórí ₦20 tí gbogbo tá a máa ń sábà pè ní múrí kan. Àwòrán wọn wà níbẹ̀. Àwòrán olóògbé General Murtala Muhammed ló wà níwájú. Àwòrán abo ní Ladi Kwali ló wà ní òdì kejì rẹ̀. Obìnrin yìí ń ṣiṣẹ́ takuntakun nígbà ayé wọn. Wọ́n jẹ́ amọ̀kòkò nígbà ayé wọn. Wọ́n sì mú ìmọ̀ ìkòkò, ìmọ̀ mímọ̀ ìkòkò tàtijọ́, wọ́n wá mú mọ́ ti ìgbàlódé, wọ́n wá papọ̀. Òun ni iṣẹ́ wọn fi yàtọ̀ tí wọ́n fi làmìlaka láàárín àwọn ẹgbẹ́ wọn gbà náà. Wọ́n kódà bí wọn ò ṣe kàwé tó, wọ́n di ẹni tó ń kọ́ wọn ní iléèwé gíga, ìyẹn ní yunifásitì nígbà ayé wọn. Wọ́n kọ́ wọn lókè òkun, wọ́n kọ́ wọn náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti ara wọn dìde, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin gan ló ti ara wọn dìde, tó jẹ́ pé òun ò lè gbàgbé wọn lónìí lórílẹ̀-èdè Nàìjíríà. Òun la ṣe ń sọ wípé kíwọ náà lo ìmọ̀ rẹ láti ran àwùjọ lọ́wọ́ lónìí, kí a lè máa wí nípa tìrẹ pé o ṣe wọ́n tó o lè ṣe. Abo ni Felicia Adétóun Ọmọlára Ògúnṣẹ̀yẹ. Àwọn ní ọ̀jọ̀gbọ́n obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, first female professor ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni professor of library and information science at the University of Ibadan. Àwọn ni obìnrin àkọ́kọ́. Àwọn náà ni first female dean of a faculty ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àwọn ni obìnrin àkọ́kọ́ olórí agbo ńlá ilé ẹ̀kọ́ gíga yunifásitì ní orílẹ̀-èdè Nàìjíríà, Felicia Adétóun Ọmọlára Ògúnṣẹ̀yẹ. A ò lè gbàgbé wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Wọn la fi ń bi ọ́ pé ibo ló bọ́rọ̀ ayé tìyẹ́ dé gẹ́gẹ́ bí obìnrin. Obìnrin keje, Florence Nkiru Nwapa. Wọ́n jẹ́ òǹkọ̀wé literature tí a ò lè gbàgbé ní orílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo àwùjọ ń pè wọ́n, tí wọ́n fi máa ń pè wọ́n ní ìyá literature Áfíríkà ìgbàlódé, ìyẹn mother of modern literature ni wọ́n máa ń pè wọ́n. Àwọn ní obìnrin àkọ́kọ́ tó kọ ìwé ní èdè Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ ni, obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tó kọ̀wé lédè Gẹ̀ẹ́sì, àwọn ni. Wọ́n kọ ní ọdún 1966. Àwọn ló bẹ́ igbó ìmọ̀ lójú fún àwọn obìnrin yòókù, tí ó fi di pé àwọn obìnrin náà bẹ̀rẹ̀ sí ní kọ ìwé ní èdè Gẹ̀ẹ́sì. Wọ́n kọ Ìfuru ní ọdún 1966. Wọ́n kọ Idu ní ọdún 1970. Wọ́n kọ One Is Enough ní ọdún 1981. Wọ́n kọ Women Are Different ní ọdún 1986. Ìyẹn ni a fi sọ fún yín pé ohun tó o bá mọ̀ ọ́ ṣe, tẹra mọ́ dáadáa kí o lè láṣeyọrí sí rere gẹ́gẹ́ bí obìnrin rere, gẹ́gẹ́ bí obìnrin láwùjọ.
Ọlọ́bẹ̀ ọlọ́fà àjẹsọ́ra.
Grace Alele Williams, wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ọ̀wọ́ obìnrin tó gboyè ọ̀jọ̀gbọ́n nínú ìṣirò. Bẹ́ẹ̀ ni, àwọn ni ní orílẹ̀-èdè Nàìjíríà, one of the first Nigerian women to obtain a PhD in mathematics. Àwọn ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yẹ méjì yìí jáṣà. Bẹ́ẹ̀ náà ni tá bá ní VC obìnrin, first female vice chancellor ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ni olórí ọ̀gá pátá àkọ́kọ́ irú ẹ̀ ní yunifásitì. Àwọn náà ní obìnrin, àwọn lobìnrin àkọ́kọ́. Kí ló ń filé ayé rẹ̀ ṣe gẹ́gẹ́ bí obìnrin? Ìwọ ọ̀dọ́bìnrin, kí ló ń filé ayé rẹ̀ ṣe? Ẹ jẹ́ àdókè lọ́hùn-ún bọ̀.
Wọ́n kéré sí nọ́mbà wa.
Olóhùn ló lóhun àgbọ̀nsalẹ̀ lónìí, ó wù ọ́ wù ẹnu ló ní iṣẹ́ àpérèmọ̀pẹ̀tẹ̀ bó jẹ́ ti ká gbòǹsáfẹ́fẹ́, ìpolówó ọjà tó jọjú, àtàjà àbálẹ̀ ìròyìn tó ń gbóná fẹlifẹli tó ń ṣe kàmíkàmí. Unilag FM 103.1 lẹ́ ó ti gbọ́. Òkúta bíi káwọn ò sí láyé, bẹ́ẹ̀ ni kò sírú yọ̀ lérùpẹ̀. Ẹyẹ tí ó ṣe bí àdán ò sí nígbó. Unilag FM 103.1 ní bàbá.
Sí nọ́mbà wa, wọ́n kéré sí nọ́mbà bàbá, wọ́n kéré sí nọ́mbà wa, àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa.
Wọ́n kéré sí nọ́mbà wa.
Lóníkò iyì tádẹ̀dá pín wá sí.
Bẹ́ẹ̀ ni, obìnrin ni mí, mo pé lọ́lá ọlá mi pé obìnrin keje, obìnrin abóní kẹsàn-án, àwọn ni ọ̀jọ̀gbọ́n Sophie Bọ́sẹ̀dé Olúwọlé.
Ṣètò kí bùbá wa.
Àwọn ni obìnrin àkọ́kọ́ tó kọ́kọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀, ìmọ̀ òye.
A ò kì í ṣà.
Ìmọ̀ ìjìnlẹ̀ òye, bẹ́ẹ̀ ni, first female to obtain a PhD in philosophy. Àwọn lóbìnrin àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni, Yorùbá School of Philosophy, African Philosophy, àwọn ní obìnrin àkọ́kọ́ tó jẹ́ pé a ò lè gbàgbé wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Sophie Bọ́sẹ̀dé Olúwọlé. Ìyẹn ni a fi ń sọ fún yín pé yan ohun tí o tó ṣe lónìí tó fi máa rántí rẹ̀ sí rere gẹ́gẹ́ bí obìnrin tí ó gbé ògo orílẹ̀‐èdè yìí ga. Abóníkẹwàá ni Virginia Etiaba, Ben Virginia Ngozi Etiaba. Àwọn ni olóṣèlú obìnrin àkọ́kọ́ tó di gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn olóbìnrin àkọ́kọ́ wọ́n di gómìnà ní ìpínlẹ̀ Anambra. Àwọn ni obìnrin àkọ́kọ́. Ìwọ náà lè dépò yìí, ọ̀dọ́bìnrin, ìwọ náà lè dé irú ipò yìí. Wọ́n ní oòrùn tó ràn ó sì tó aṣọ ọgbẹ. Òun ni a fi ń sọ fún yín wípé ẹ ṣe ohun tí ẹ ó ṣe, ẹ yan ohun tí ẹ ó yàn lónìí kí a lè máa rántí yín sí rere lórílẹ̀-èdè. Abóní kọkànlá ni Sarah Jubril. Àwọn ní obìnrin àkọ́kọ́ tó jáde dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó tẹ̀ jẹ́ pé àti ìróbìnrin rí obìnrin tó jẹ ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì ń bọ̀, a sì máa débẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé a ti ń ráwọ̀ obìnrin tó ń jáde. Ẹ̀ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jáde dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jẹ́ olùdámọ̀ràn fún ààrẹ Goodluck Jonathan ní ìgbà tí ààrẹ wà tí wọ́n wà lórí oyè nígbà náà, special adviser to President Goodluck Jonathan on ethics and moral values, nígbà tí wọ́n wà lórí ipò ààrẹ wọn nígbà náà. Ó láfi ń sọ pé ipò wo ló fẹ́ dé? Ṣe ìpinnu ètò ayé rẹ lónìí gẹ́gẹ́ bí obìnrin. Kò sóhun tí ọkùnrin ṣe tí obìnrin ò lè ṣe. Ẹ ó ní àwọn ohun tọkùnrin ṣe tóbìnrin ò lè ṣe, àmọ́ irú ipò ààrẹ dúdú yìí náà, àwa náà lè débẹ̀, àwa náà lè jẹ ààrẹ orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí obìnrin. Obìnrin kejìlá ni General Adérónkẹ́ Kalẹ̀. Wọ́n kẹ́kọ̀ọ́, wọ́n gboyè dókítà ológun òyìnbó. Lẹ́yìn èyí ni wọ́n wá wọ ẹgbẹ́ ológun. Àwọn ní obìnrin àkọ́kọ́ tó jẹ́ Army Major General ní orílẹ̀-èdè Nàìjíríà. A ò lè gbàgbé wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn ni wípé bí obìnrin yìí bó ṣe kọ́kọ́ kẹ́kọ̀ọ́ tó di ẹ̀hún ológun, dókítà ológun òyìnbó, kò tún dúró síbẹ̀ o, ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀ láti tún yan nǹkan míì láàyò tó jẹ́ wípé òun la fi ń rántí wọn títí dèní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ Adélé Agodo.
Ẹlẹ́dàá mo dúpẹ́, kò sáṣìṣe ní ṣẹ̀dá ẹ bá mi yọ̀. Ẹni tó mọ̀ mí, ẹlẹ́dàá mi àjíkẹ́ àjíyìn.
Aboni Mosúnmọ́lá Abudu tí gbogbo ayé ń pè ní Mo Abudu, ọ̀kan nínú àwọn aboni tó làmìlaka ní Áfíríkà ni wọ́n. Àwọn ní obìnrin àkọ́kọ́ tó ní ìkànnì lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní Áfíríkà. Bẹ́ẹ̀ ni, first woman to own a Pan-African TV channel in Nigeria. Àwọn ni obìnrin àkọ́kọ́. Ẹ̀yin obìnrin, ẹ múra síṣẹ́. Ohun tí Mo Abudu ń sọ fún wa nìyí. Ẹ jẹ́ kí a wo obìnrin kẹrìnlá, Olóyè Fọlákẹ́ Ṣọ́láńkẹ́. Àwọn ni obìnrin àkọ́kọ́ tó darapọ̀ mọ́ SAN. Bẹ́ẹ̀ ni, first woman to join the Senior Advocate of Nigeria. Bẹ́ẹ̀ ni, SAN, SAN. Àwọn olóbìnrin àkọ́kọ́. Ìyẹn ni wọ́n fi ń sọ fún wa pé díẹ̀ ọmọbìnrin ò tó, ẹ jẹ́ á múra síṣẹ́. Obìnrin kẹẹ̀ẹ́dógún ni Captain Chinyere Onyenachaya. Wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ tó wakọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, first female pilot àwọn ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fẹ́ kí àwọn èèyàn mọ̀ ọ́ mọ́ láwùjọ? Kí ló fẹ́ kí wọ́n fi máa rántí ẹ sí rere láwùjọ? Kí ló fẹ́ fi gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga gẹ́gẹ́ bí obìnrin? Ẹ jẹ́ wo Sandra Akuebo Ekpero. Wọ́n jẹ́ obìnrin àkọ́kọ́ atọ́kọ̀ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n sì ń fi ìmọ̀ yìí, wọ́n fi ń ran ọ̀pọ̀lọpọ̀ obìnrin lọ́wọ́, pàápàá àwọn obìnrin tó bá yẹ pé wọn ò níṣẹ́ lọ́wọ́, tí wọ́n ti bá ìjákulẹ̀ pàdé lọ́nà kan tàbí òmíràn. Obìnrin yìí ń kọ́ wọn níṣẹ́, ó sì ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kí wọ́n dẹni ara wọn, kí àwọn náà lè máa rọ́wọ́ yọ láwùjọ. Di títí dìsìn ni wọ́n sì ń kọ́ àwọn obìnrin tó bá pé wọn ò níṣẹ́ lọ́wọ́ ní iṣẹ́ atọ́kọ̀ṣe, tí ó jẹ́ pé òun ni wọ́n fi ń gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga. Obìnrin míì ni Agbani Darego. Ohun tí a ṣe mú wá ni, tí a ṣe mú obìnrin yìí wá ni wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin lóde òní, ẹwà tí wọ́n fi ń da lérú ni. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n fi ẹwà tí wọ́n fi ń da ìgbéyàwó onígbéyàwó rú ni. Obìnrin yìí, Agbani Darego, ni obìnrin àkọ́kọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àkọ́kọ́ rẹ̀ láfíríkà tó gbadé ẹ̀yẹ ìdíje arẹwà oge àgbáyé. Bẹ́ẹ̀ ni Miss World, òun ni obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni àkọ́kọ́ ní Áfíríkà tó gbarú ẹ̀yẹ yìí. Òun ni a fi ń bi ọ́ pé ẹwà tiẹ̀, kí ló fi ń ṣe? Kí ló fi ń ṣe tí o fi ṣé ẹwà tí o fi ń dalé onílé rú ni? Ṣé o fi ń da àdúgbò rú ni? Lo ẹwà tiẹ̀ náà láti gbé ògo orílẹ̀-èdè yìí ga. Obìnrin ìkejìdínlógún ni Ire Adẹ́rìnókun. Ó jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó gbé ìmọ̀ Google ga ní orílẹ̀-èdè Nàìjíríà, first female Google developer expert ní orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé a ò lè gbàgbé ọmọbìnrin láéláé ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun la fi ń sọ wípé ìwọ ọ̀dọ́bìnrin, ìwọ abilékọ, ṣe ìpinnu ọkàn rẹ lónìí. Yéé rìn kiri, yéé sátẹ̀lọ́kùnrin kiri, yéé gbọ́kànlé owó ọkùnrin káàkiri, yéé béèrè 2,000, yéé béèrè 500 kiri lọ́wọ́ ọkùnrin. Gbájúmọ́ṣẹ́ rẹ kí ìwọ náà kó lè di ẹni ara rẹ, kó lè làmìlaka láàrin àwọn ẹgbẹ́ rẹ. Òun ni a fi ń sọ wípé kí ẹ dúró lórí ẹsẹ̀ yín gẹ́gẹ́ bí obìnrin, gẹ́gẹ́ bí aboni. Ẹ̀yin ọ̀dọ́bìnrin, ẹ̀yin àtàwọn abilékọ míì tó jẹ́ wípé wọ́n máa ń tọrọ owó kiri lọ́wọ́ ọkùnrin ni. Ọkùnrin kan ló sọ, ó ní ẹ tóun bá ti lọ patí, kò sí ni òun máa pàdé àwọn obìnrin tó máa tọrọ owó lọ́wọ́ òun ni, pé ohun táwọn obìnrin mọ̀ ń sìn ni pé kí wọ́n máa tọrọ owó kiri lọ́wọ́ ọkùnrin. Ojú sì gbà mí tì. Ẹ dákun, ẹ jẹ́ Adélé Agodo ń bọ̀.
Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìṣápá láìsí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Ìṣápá láìsí iyán àti ẹ̀gúsí kò ì pé o, kò ì pé o. Iyán àtẹ̀bà ló ń jẹ ilẹ̀ wa, ẹni kò jẹyán á jẹ̀bà tó tutù. Àwọn ọmọ aláìgbọràn wọ́n délé ìwé, Kò fetí sílẹ̀ sóhun tólùkọ́ kọ́ wọn. Olùkọ́ ní kó kàwé, wọ́n sì máa ṣeré ká. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n gbòdo roboto. Iṣẹ́ iṣẹ́ ìyẹn kì í ṣe tiwọn. Eré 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 ṣá ni tiwọn. Dòdò àti ráìsì kò gbọ́dọ̀ kọjá. Wọ́n á jẹun jẹun jẹun, wọ́n á gbòdo roboto.
Bẹ́ẹ̀ ni mo ní ẹ̀yin ọ̀dọ́bìnrin, ẹ̀yin abilékọ tó jẹ́ pé máa ń tọrọ owó kiri lọ́wọ́ ọkùnrin, ẹ̀yin obìnrin tó jẹ́ pé aṣọ party party lẹ̀ ń lé kiri ní gbogbo ìgbà, ọ̀sọ̀ọ̀sẹ̀ kẹ́ máa lọ party ni lẹ̀ ń lé kiri, bẹ́ẹ̀ rówó ẹ̀ yáwó. Kódà obìnrin míì jẹ gbèsè sílẹ̀ torí aṣọ party, obìnrin míì á jẹ gbèsè sílẹ̀ nílé télọ̀ torí pé kó ṣáà lè lọ lọ́sọ̀ọ̀sẹ̀ ni. Obìnrin míì á jẹ gbèsè owó makeup sílẹ̀, á jẹ gbèsè àfiwé gèlè nítorí pé ó ṣàfẹ́ lọ party. Iṣẹ́ ọwọ́ wa ló yẹ ká gbájúmọ́ gẹ́gẹ́ bí obìnrin, kí a lè ṣe kíni, kí a lè ga ní àwùjọ, ká lè gbógo orílẹ̀-èdè wa ga, ká lè gbógo ìdílé wa ga, kí a lè gbé ògo Áfíríkà ga. Ẹ wo àwọn obìnrin 18 tí a sọ̀rọ̀ wọn, a ò lè gbàgbé wọn láéláé. Tó bá jẹ́ pé irú àwọn obìnrin tó bá pé party party ni wọ́n ń lé kiri tàbí wọ́n ń tọrọ owó kiri lọ́wọ́ ọkùnrin, wọn ò lè débi tí wọ́n dé yìí. Àmọ́ àwọn obìnrin yìí dúró lórí ẹsẹ̀ wọn, wọ́n dúró digbí lórí ẹsẹ̀ wọn, òun ni wọ́n fi lè débi tí wọ́n dé lónìí. Òun ni ẹ fi ń sọ fún yín pé gbogbo ẹ̀yin obìnrin, ẹ ṣe kí ni, ẹ lọ́ọ́ pàrọ̀, kẹ́ ẹ pọ̀dọ̀ fi inú yín, kẹ́ ẹ tẹ́rù ara yín pa, nítorí pé òòrùn tó ràn ó sì tó aṣọ gbẹ. Gbogbo wa lè di nǹkan tá a bá fẹ́ dà, gbogbo ohun tá a bá fẹ́ dà sí rere, gbogbo wa la lè dì í. Tó jẹ́ wípé gbogbo ohun tá a bá fẹ́ ṣe láyé, tá a bá ti pinnu rẹ̀ pé a máa ṣe, tá a sì gbé ìgbésẹ̀, Ọlọ́run á fún wa ṣe gẹ́gẹ́ bí obìnrin. Òun la ṣe ń sọ wípé kí gbogbo ẹ̀yin obìnrin, ẹ̀yin alọ́kùnrin lọ́wọ́ gbà tó jẹ́ pé owó ọkùnrin lẹ gbójúlé, pé kẹ́ ẹ máa lọ bùrọ̀dá lágbájá lọ́wọ́ gbà kiri àdúgbò ni, kẹ́ ẹ wá nǹkan ṣe, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní dẹni ara yín. Ọ̀nà pọ̀ jaburata tí obìnrin lè gbà láti máa rí owó, ọ̀nà pọ̀ jaburata tí obìnrin lè gbà láti dẹni ara ẹ̀. Ẹ jẹ́ àwo ẹ̀hún arábìnrin Ladi Kwali. Àwọn kan, àwọn míì á ní pé àwọn ò kàwé ni, ìwé táwọn ò kà ló ń fìyà jẹ àwọn. Àwọn obìnrin míì ò kàwé o, tí wọ́n sì gbájúmọ́ iṣẹ́ ọwọ́ wọn. Ẹ wo Ladi Kwali, iṣẹ́ amọ̀kòkò ni wọ́n ṣe, wọ́n mọ ìkòkò ní nígbà ayé wọn. Ìkòkò mímọ̀ yìí, wọ́n wá gbé ọpọlọ wọn kalẹ̀, wọ́n fi rò wípé ẹ̀hún káwọn mú ẹ̀hún bí wọ́n ṣe ń mọ ìkòkò láyé àtijọ́, káwọn wá fi àṣà àtìgbàlódé náà káwọn fi kún. Wọ́n wá mú méjèèjì, wọ́n wá papọ̀, ó wá di ọ̀tun, ó wá di ohun tí àwọn èèyàn wá ń wò, tí wọ́n wá di èrè lójú àwọn èèyàn, tí wọ́n ń wò pé wọn ò rírú ẹ̀ rí, nítorí pé obìnrin yìí ronú jinlẹ̀ pé kí lòun lè ṣe láti fi ṣe ara òun lọ́jọ̀ láàrin àwọn obìnrin ẹgbẹ́ òun ni. Ẹ jẹ́ kí àwọn obìnrin náà, ẹ jẹ́ kí a ronú àwọn tí a lè ṣe. Ẹ jẹ́ a wá iṣẹ́ kún iṣẹ́ ọwọ́ wa, ẹ jẹ́ a wáṣẹ́ ọwọ́, ẹ jẹ́ a wá àwọn ọjà tí a lè máa tà tí a fi lè dúró lórí ẹsẹ̀ wa. Kò yẹ ká máa tọrọ owó kiri, káwa náà fi lè dẹni ẹ̀yẹ, ká lè dẹni iyì láwùjọ. Àsìkò bá wa ṣọ̀rẹ́ ń bọ̀, kí n tó dágbére, ẹ jẹ́ adélé agodo.
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé, iṣẹ́ Olúwa ju tàfà lọ.
Aládé ló ládé, ọba aládà ló ládà. Unilag FM lálára àfàràdá àkọmọlájẹ àfìgì ajéwu ni. Bẹ́ẹ̀ fẹ́ròyìn àsìkò tó gbámúṣé, ìpolówó ọjà tó yanrantí, àtọ̀kan ìjọ̀kan ètò tó pinmirin tó yakinlala tó tún pinyamọ́. Àní ẹ má rẹ̀ bò míì mọ́. Unilag FM 103.1 ni ẹ máa lọ. Inú ọgbà University of Lagos lákọ̀ọ́kàlà kalẹ̀ sí, owó wa ò sì ga ni lára. Unilag FM 103.1, ẹ̀jẹ̀ àjọgbọ́.
Àwọn olómi awí, àwa ní bàbá ẹyẹ máa ṣàgídí.
Obìnrin, obìnrin ni mí, obìnrin ni mí. Mo máa ń dúpẹ́ pé mo jẹ́ obìnrin, inú mi máa ń dùn pé mo jẹ́ obìnrin ní gbogbo ìgbà ní, nítorí pé kí ni, àwọn obìnrin ní àǹfààní púpọ̀ púpọ̀.
Unilag 103.1 FM. We educate, inform, and